Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to hit on that subscribers button, like and share our videos. And don't forget to hit on the notification bell so you will be notified from all upcoming video. In the comment section, please note the recruiting comments. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Public kínní mi ò ṣe é rí láyé mi. Gbogbo rọ́tẹ̀ pamọ́ mi, ìbàjẹ́ tẹ́ ẹ ṣe tó. Everybody said it in the palace pé jọ́ tí ìyá yìí ti ń wá síbí báyìí pé Àbíkẹ́ ò bá anybody jà publicly rí. Àbíkẹ́ has never had any form of altercation pé wọ́n ń jà, wọ́n ju ọ́, but most of àwọn ọmọ tẹ́ pé yín lólórí, gbogbo wọn náà ti ṣe ń bẹ̀ yẹn. Gbogbo wọn tó ń dọ́gbọ́n tẹ́ máa kíní kan omi òdùwà ẹ ti ṣe rí, tẹ́ máa jàjà ó ṣe exchanging words, becoming tẹ́ máa constitute nuisance that I know of. Mo kàn ń dákẹ́ ni. So you will not dare use me as a pawn to satisfy this miscreant, thug, pig, olórí burúkú tó wà wájú lórí screen yìí. Now, nígbà tó rí mi níjẹta, mo rò pé ó pe olórí burúkú ọmọ ẹlẹ́sẹ̀ kẹrẹ ń bùtù yẹn. As soon as I came out of the palace that she sighted me, she became very uncomfortable. Ó máa rí bẹ́ẹ̀ pé èmi ni mo mú ẹ débẹ̀ oore níwọ̀n. Ibi tá a mú yín dé, tá a pè yín pé kẹ́ ẹ wá jẹun dé, ẹ sì mú wa lọ́wọ́, ẹni kan gbàdá wa kan fi ṣá wa lọ́wọ́ kúrò ń bẹ̀. Olórí burúkú Bọ́sẹ̀dé. Ẹ́ ṣe mọ nǹkan tó wá ṣe? Ó kàn step aside ní bó ṣe rí mi pé àtẹ̀lé bàbá. Bàbá got into his car and àwọn ti lọ. Me, I was looking for Olórí Adérónkẹ́ pé ẹ wo, èmi ti ń lọ o, ẹ máa ṣe òun dáadáa. Èmi kàn lọ ń tèmi. Mo rí òun, mo rí eléjèsè. I didn't say a word. I walked past them. Wọ́n ní àṣebàjẹ́ ẹkú ara fún un. Ṣe mọ̀ pé kí n dákẹ́, kí n jẹ́ kára máa fún ẹ̀rí ọkàn máa jẹ́ wọn, ṣe mọ̀ pé ó better ju kí ni mo fẹ́ sọ̀rọ̀ pé so ojú máa túnra rí. Táwọn Yorùbá ń sọ pé òwe àkàlà ṣóhun rè. Gbogbo iṣẹ́ ibi tí wọ́n Bọ́sẹ̀dé ṣe lẹ́yìn tí mo ṣe ẹ́ lóore, tó wá fi ibi san mí, tó bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́ káàkiri. Mi ò mọ̀ ìyá ẹ̀ rí, mo mọ̀ ìyá tó bí ẹ, mi ò mọ̀ bàbá tó bí ẹ. Mo dẹ̀ gbé ẹ látòrí Facebook, látòrí social media. Ìwọ tó jẹ́ èèyàn tó bá àwọn èèyàn gidi dine and wine rí láyé ẹ, mo wá sọ ẹ́ dé èèyàn, mo wá jẹ́ kó wọ náà jẹ́ ni tí ayé tó wọ́n ń ṣe olórí, wọ́n ń wólẹ̀ fún ẹ, bó tiẹ̀ jẹ́ pé olórí fake, olòṣì, palaceless níyín. Ìwọ náà wá ṣe bí èèyàn gidi l'Amẹ́ríkà. Àwọn ará Amẹ́ríkà bá pè mí pé heje, ó máa rubbish ara ẹ̀, bó ló ti rọ́mọ rádaràda yẹn? Ṣebí group home ló ti ń ṣiṣẹ́? Mo máa rí ẹ lórí fídíò tó bá pè mí, ìyá wa, ẹ ṣọ́ra fáwọn èèyàn o. Tẹ bá ṣe pàdé wọn tó ń ṣe ìyá wa, just like bọ́mọ olòṣì kẹrẹ́mbùtù, my sister, you come for my sister, I come for you. Ẹ yà fún wọn. Àwọn abatẹnijẹ́ pa mí ń kú, olè alọ́nilọ́wọ́ gbà òun ni wọ́n. Ó máa pè mí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lórí fídíò, ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa, ṣe ti gbọ́ pé ìyá wa kíníkan kíníkan. Àjọ máa rẹ́rìn. Mo rò pé yàn dáadáa ni. Ìgbà tó yá, mo notice pé ọlọ́wọ́ síbí tó gbé wá, ó gba ọlọ́wọ́ síbí sẹ́gbẹ̀ẹ́. So wọ́n máa ń sọ kankan mọ́ ní kí ló dé tẹ̀ lè pe ọlọ́wọ́ síbí tó mú yín dọ́dọ̀ mi mọ́? Àwọn olóbó òun jọ kan ó dọ̀. Mo níbo òun ló mú yín dọ́dọ̀ mi, because that's the kind of principle I am. She introduced you to me. You cannot suddenly want to become my friend and sideline whoever that brought you to me. Yes, you claim to be a fan, diehard fan. Ìwọ ló ṣe ọmọ onídọ̀tí ẹlẹ́dẹ̀ ilé rí lára ọmọ ọ̀ràn kíran tó rèéyàn bí ẹ. Wọ́n lòun fáwọn kan lára àwọn olórí 500,000 sínú àkáǹtì wọn, wọ́n nítorí ẹ̀ náà ṣe ń gbé ẹ gẹ̀gẹ̀. Ìwọ lòṣì ọmọ tó rẹ ní bí ẹ. Ó rẹ ní bí ẹ bọ́sẹ̀. Ó jẹ gbèsè ń ṣọ́ọ̀pù mi, ó káṣọ, ò sanwó. Mo sọ fẹ́lẹ́jẹsẹ̀ lánàá, mo ní mo yá yín lówó rí. It's still in my transaction. Ìwọ tí gbèsè pa ẹ́, ìwọ tó ṣe irun tó sanwó, ó sì wà ń bẹ̀. Ìwọ onídọ̀tí tí òkè ò bá sàlẹ̀ mu, ìwọ tí gbogbo ara ẹ bọ́sẹ̀ tẹ́ pé filthiness ni. How dare you walk up to èmi Àbíkẹ́? Ọba obìnrin lèmi náà, àgùntàṣọ́ lo six footer. Ṣe rí bó ṣe rí mi tó ti lọ fún àwọn torí Facebook ní information, wọ́n bẹ̀rẹ̀ sí ní type àwọn tí rí o, she's here, she's here in Nigeria. What do I care? I just sent it to Baba. I say, "Baba sir, kábíyèsí," mi ní ẹ wo ìsinsìn tí ọmọ burúkú yìí rí mi nínú palace, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ó ti lọ notify àwọn tó wà lórí social media? Ibi táṣìírí ẹ ti máa tú ní gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá.
They stage it to humiliate me. I thank God because ẹ mọ̀ pé àwọn nǹkan kan máa ń wà. Ẹ mọye nǹkan, ẹ mọye iná tèmi ti fi ara wì ní. Wọ́n bí aláyẹ ẹ̀yin olóṣè, ẹ̀yin olórí alábànà onídọ̀tí tẹpẹ́ra yín lólórí. Wọ́n bí yín reke fara wí irú iná tèmi ti. Èmi ò fara wí iná torí mo wà desperate láti fẹ́ ọkọ. Irú yẹn kọ́ o. Mo fara wí iná ogun gangan, kíyàn lọ sójú ogun, kan parọ́ mọ́ ni, kan dìtẹ̀ ẹni, kan gbógun ti ni, kan ṣe ìrìkíṣí ẹni, ká ṣoore fún ni, kan fi ibi sùn lóríṣiríṣi, from one episode to the other, betrayal left and right, indoors, outdoors. Ó máa ń strengthen èèyàn ni, ó máa ń sọ̀yàn dá lágbára, ó máa ń sọ̀yàn dá kíkanjú ni. Ẹ́ akíkanjú nìyàn máa ń dà tẹ́ bá fẹ́ gbọ́. Á ní kinní kan tó bá máa pani kó pani, èyí tí ò lè pani kó dákẹ́, kó yé dúnmọ̀ òun mọ́ni mọ́ni. I got toughened up in the furnace. In case you don't know. My threshold for pain, yálà yáyín ò lè ní. Òun ni mo ṣe wù ẹ́ lánàá bí mo ṣe wù ẹ́, ìwọ ọmọ ọ̀ràn kíran, ìwọ ènìyàn kéèyàn, ìwọ ẹranko Bọ́sẹ̀dé. Gbogbo ará Amẹ́ríkà tán bá pè mí pé èjè báwo lẹ ṣe lówó, pé ṣe mọ gẹ́ọ̀ yìí ṣá, pé irú onídọ̀tí wo lẹ lọ gbé wá sí sákò yín, abẹ́rò pé yàn gidi kan ni. Ó gbọ́kọ tó bímọ fún ọba tiẹ̀ jẹ́ náà ní l'Amẹ́ríkà. Mo deliberately má bú bàbá yẹn púpọ̀ lánàá ni. Even though wọ́n ṣẹ̀ mí, wọ́n ṣẹ̀ ẹlẹ́dàá mi. So bá ṣe bá ti wá lọ, ṣe ń gbọ́ fún mi bàbá ń ṣe kí níjọ ṣóyẹ yín bí èmi ṣe bá tèmi lọ tí mo sọ bàbá pé ẹ wò, wọ́n tún ti bẹ̀rẹ̀ o, Bọ́sẹ̀ tún ti bẹ̀rẹ̀. You see, because ṣe rí nǹkan tó fẹ́ fi spite mi, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò kí ń spite me, to be candid. Do you understand? Ó fẹ́ ṣèṣe pé ó mú mi débìbọ̀ á ti tò jébo lóṣà lọ́wọ́, ó kú bàbá ẹni tí ó bọ̀ ó hàn fẹ́ na ẹ̀yìn mi ìwọ ẹ fẹ́ ra yín ni. When you marry yourself to the man you desperately want to be with. And I've always had one slogan here. I said, I'm going to stay on my own till a man will beg to have me. I will not beg to be in a man's life, regardless of the man's status. I must be well desired, well respected, well missed in his life. He must realize that I'm not there. He should yearn to have me. He should miss me when I'm not. I should not be the one to be running after a man like you do. Ibi tí mo ti wá, wọn kì í fowó fẹ́ ọkọ. Àwa kì í máa sáré lé ọkùnrin kiri gidigidi. Love is a two-way thing. I'm not one of those desperate ones. Mi ní sọ pé mo máa commit suicide kọkùnrin bá lè fẹ́ mi pé okay, out of pity, kó má bàa commit suicide, let me take her in. No way. I ain't gonna say that. Ìyẹn máa devalue mi. Ẹ̀yin ẹ̀ ní value. Because I remember the first time you came to Nigeria. Ó di ẹrú, ó di ẹrù. Mo ní kí ni gbogbo pọ́ọ̀tì bí àwọn òkìrìkà kìíní àwọn Èkó Dùmọ̀tà Balógun tó kó wáyé. Remember you even said you brought me some. Èmi kì í gbérú ẹ̀, jẹ́ kán sọ fún ẹ. Lọ mo rí pé ibi tójú ẹ̀ ládé, wọ́n mú àsè, ìwọ nàgò, ìwọ afọ́jú fashion, ìwọ lóòrùn, ìwọ classless motherfucking bitch. Bọ́sẹ̀ olóòsì mi náà, o ò lè rí mi. Àwọn olórí inú palace bàbá mi, àwọn míì wà nínú wọn tẹ mú lọ́rẹ̀ẹ́, bóyá levels yín jọ ni. O ò lè mẹ́mi lọ́rẹ̀ẹ́. Mo sọ fún bàbá clearly lánàá, she cannot be my friend. She my friend. Wọ́n rẹ̀ mi àti ẹni social circle papọ̀ dáadáa, jọ máa lọ party. No, I went as a godmother níjọ́ tí bàbá yìí ṣe birthday. Mo ná owó, mo nára, máa post gbogbo fídíò yẹn síta. Èmi máa ń fi owó bá tiẹ̀ jẹ́ ni, mo máa ń fi sọ̀rọ̀ gbé yín. Eléjèsè is one baba around kábíyèsí tẹ́ pé mo máa ń look after. Baba said it yesterday. I went to him, I told him near his car pé ẹ̀yin wá nà mí lọ́mọ olórí burúkú, ọmọ dìgbòlugi ajá, ó tó mi wọ́n. Mo sọ fún wọn bàbá orí pé nu palace lánàá, mo ti sọ pé ó tó mi, tí bá ní kí n lù ẹ́, màá lù ẹ́, ò ní mímọ́ within 10 minutes. Bọ́sẹ̀, ò ní mímọ́, ò ní wọ́n á gbé ẹ jàlàjàlà láàrin 10 minutes, wàá drop. Ìwọ, mi ò fẹ́ mọ orú wèrè tó yà.
Má fi nǹkan tó ń pè lọ́mọ Èkó, born and bred, raised in Lagos, born and bred there. Yóò ṣe olórí burúkú ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́ bí some of you. Mo sán lórí gan, mo zani. Àwọn tó manage mi mọ̀ pé ó zani bó ṣe sórí wèrè. Gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ wá lánàá tán bá papọ̀ ẹ ọ̀ bí yín dá ẹ̀ lè wé 10% of nǹkan tó wà lórí mi tí n bá dálẹ̀ fún yín, ẹ sá kábàkábà. What you serve me, I will serve you back like 20,000 doors within 10 seconds. Àyà yín ajá. But you know I keep saying that one person tí mo respect láyé mi, tí tán bá sọ pé Àbíkẹ́ ó ti tó, ó rí pé bàbá ó tó ọmọ ní kò filẹ̀, mo dákẹ́ lánàá. Bẹ́ẹ̀ ló ń dún fùrù kọ̀kọ̀ níwájú bàbá. Ó láyà, orí ẹ burú, kò ní dáa fáwọn tó bí ẹ tó bá wà láyé. Bọ́sẹ̀, kò ní dáa fún wọn. Táwọn tó bí ẹ bá wà lọ́run, kò ní dáa fún wọn, kò ní yẹ bàbá tó bí ẹ, kò ní dáa fún ìyá ẹ. Ìwọ lórí burúkú ọmọ yìí, wọ́n tẹ́ pé èbú ló fi ń gbé ìyá ẹ̀ dìde. Ṣé bí mo máa ń gbọ́ tó bá ń bá ìyá ẹ̀ sọ̀rọ̀, yẹ́ ẹ̀ just clock 70 3 years ago nìyẹ́ ẹ̀ pé 70 years. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ìwọ mo ṣe ọmọkọ́mọ yìí. You are so vicious, wicked, evil. Mo ò réyàn tó kárí irú báwo tó kárí rí. You're filled of venom. Olè, olójú kòkòrò, aláìnítẹ̀lọ́rùn ni ẹ́. Ṣé bórí Facebook, kí lorúkọ ọmọ tó ń drag lẹ́jọ́ mẹ́ta, Victor King? Ṣé bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ẹ̀dí lòún fẹ́ tẹ́lẹ̀? Ẹnu ẹ ló fi sọ fún mi pé o lọ bá ìyàwó ẹ̀dí pé kó jẹ́ kẹjọ máa fẹ́ ọkọ ẹ̀. Pé yẹn dẹ̀ o dẹ̀ lọ gbalé fún o, mú ọkọ lọ́kọ àtìyàwó ẹ̀, o lọ bá wọn àrẹ́ǹjì, òun sọ fún yàwó pé kó jẹ́ kẹjọ máa dú ọkọ ẹ̀ láì kì í ṣe pé wọ́n jẹ́ polygamist. Wàá wá mú change dọ́là wèrè ẹ̀, wàá ṣẹ, wàá máa fowó roko kiri. Ó tẹ wàá fẹ́ fowó roko, fowó roko tó dúró déédéé, tó sàn, tó ẹ̀ tán bá dàbò yànyàn, á wà satisfied. Ó ṣì èrè rí. Mo ní kó ṣeré wá sáàrin àwọn ọlọ́bàdé, mi ò ní kó wá fucking jókòó. Ìyá ẹ̀ dẹ̀ fẹ́ jókòó nìyẹn. O ò lè fẹ́ máa gba yìí, kó fẹ́ wà ní social circle, royal circle at the same time, kó tún máa rókódó. Ìkànlẹ̀ máa fọwọ́ mú ẹ fẹ́ jolo rẹ fẹ́ jẹ́ kinní kan. Hello, kò kí ń flow, kó dídò kí ń flow láàrin àwọn royalty yẹn bẹ́ẹ̀ yẹn o. Ànàgbàlagbà ló fowó roko, ó sáré san YBF desperado. Mo mú ẹ mọ̀yàn, ó níyàwó ẹ̀ lára, ó ní lára bàbá fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀. Ó sì wà lórí fóònù mi, gbogbo ohun bàbá, everything sì wà lórí fóònù mi. As he reported you as your principal tí mo jẹ́, àti ìyá ẹ, ọmọ tó mú ẹ wá, yálà já ẹ pín lákù, great grandmother ẹ bọ́sẹ̀ tí mo jẹ́. Of course I have to listen to him. Wọ́n lé mi, mo gbé wèrè wá, mo dẹ̀ lọ́lọ́wọ́ síbí ló gbé wèrè wá. Èmi kò mọ̀ pé wèrè wà nù team yìí. Mo dẹ̀ dá àtùpọ̀ ọmọ ẹgbẹ́ ni wèrè ẹ olóṣì. Ọ̀dọ̀ àwọn ọmọ ewé ló ti máa wá, àwọn náà máa rí wúruwúru olóṣì. Ó dàbí shower shop. Ó mọ fruit tó máa ń pè ní shower shop láti ta ikùn àgbè olóṣì. Orí bó ṣe rí lánàá, olórí burúkú, dàbí àdìkù ẹrù àwọn ọmọ Gadíṣù yamayama. O rò pé wọn náà jẹ́ èèyàn? Who born you? Ta ni yálà já ẹ? Ta ni bàbá ẹ? Ìwọ ọmọ àlè, ọmọ òfò. Ó fẹ́ gbé mi wo. Mo mọ̀ọ́mọ̀ fi wo bàbá mọ̀ pé bàbá gan mọ̀ pé mo yẹn ń lọ lé yẹn, pé mo yẹn ń lọ yẹn. Anybody wo, màá clear anybody táwọn olórí bá yọjú bẹ́ẹ̀, màá clear wọn mọ́ ẹ. Kọ́ lọ fucking respect ara wọn. They are not on the same carcass with you. They should not bring shame to Baba's palace. Ẹ fi èmi lẹ̀, social media person ní mi, personality ó ti yé everybody. Alo lórí TikTok náà bẹ́ẹ̀, òun náà fine, òun náà jáyé orí ara ẹ̀, bá pariwo ẹ̀, bá sọ̀rọ̀, she dey flow ẹ̀fà wá ẹ̀ dey flow. Bí tọ́lọ̀ ń dá wá sílá àti ń jayé yìí. Àmọ́ olóṣì ẹ̀ ara anointing tàwa orí tarmac lẹ́yìn wá yálò náà. Olórí burúkú ọmọ ọ̀ràn kíran ọwọ́ tó rè yàn lọ bá èmi ìyá ẹ̀ tó máa ní ìyá wa, ìyá wa. Mo wá tẹ̀ wá ra àwọn voice ẹ̀, ìyá wa. Bó ṣe ń pè mí nìyẹn. Bọ́ sí ọmọ abáramóríjọ, lórí burúkú, tọ́ọ̀gì, ọmọ àlè. Ò fẹ́ lùyàn pa sínú ọ́fíìsì bàbá. Guys, ẹ fún mi ní love. I was mad, but I was able to control myself. Do you know, Baba credit me pé Abike, the people in the palace said you did not say a word back, because Baba called people in to give him the narrative what happened.
Because the impression táwọn Ashley àti Tọ́pẹ́ ló ń fún bàbá bí ẹni pé we were causing ruckus. Meanwhile, it was Tọ́pẹ́ that enabled Bọ́sẹ̀ láti ṣe nǹkan tó ṣe yẹn. They were friends. They were so close. They were so close. And you know what happened? As soon as I got off my car, Bọ́sẹ̀ was with Yalaje. Bí mo ṣe bọ́lẹ̀ báyìí, I was to meet one kábíyèsí bàbá mi kan lánàá. You know, one will not just go to the palace and you think you will go and be seeing Oni. Baba busy, is a very busy person. A sì ríra ń jẹta, ríra ní 2 days ago. This èmi àti bàbá ẹ̀ wá ní pé, "Àbíkẹ́, come to the palace. Nǹkan tí baby yìí ṣe níjẹta, ó dalẹ̀ máa yẹn náà ni tó mú girlfriend ẹ̀ tira. She's a betrayer of all shades." Bó ṣe dalẹ̀ arámọkọ yẹn náà nìyẹn, tó gbé girlfriend ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní lọ ṣe ìkà fún ẹni yẹn, ẹni tó ṣẹ̀ṣẹ̀ meet. Ṣe mọ̀ pé àwọn èèyàn kan sọ pé when you get to Rome, you behave like the Romans. Jẹ́ kára ẹ balẹ̀. Gbogbo ipò olórí tí gbogbo yín gbé sórí yẹn no be permanent position. Àtàṣílẹ̀ àti Tọ́pẹ́, ẹ sọ fún wọn pé àwọn kan rè ní bẹ̀ yẹn lánàá, wọn sí ń bẹ̀ mọ́ lẹ́nìí. Àwọn olórí kan ti rè nínú palace yẹn rí, beautiful regal. I'm sure they never could have imagined that they would leave that position someday. Shit happen, things happen. Ìgbà míì, nature ló máa take course ẹ̀. Kò sí nǹkan tí yàn ń lò láyé yìí tó ń lò lọ títí. You must humble yourself at all times. Ẹ fucking boy anybody. Àwọn wo lẹ fẹ́ ridicule? Tó bá lọ máa ridicule èèyàn, tó bá fucking ridicule ẹ kọjá nǹkan tí wọ́n rò, ṣe mọ̀ pé wọ́n ló yẹ̀yẹ́ ara ẹ̀? Because olóyìnbó sọ pé it is the way you want to be addressed that you should present yourself. When you present yourself like a thug in royal robes, of course you'll be attracted to some kind of thugs. Àwọn miscreants. Ó ti yé yín. Àwọn ọmọ abẹ́ bridge bíi títí ẹ náà wá wá bá ẹ. Wọn ò ní ro pé o wọ robe because o ti present ara ẹ bí thug in a royal robe. You will attract your likes. But when you learn how to give good approach, of course people will respect you back. Bójú ojú ọmọdé ni ó jágbà ní ẹ̀ lè torí pé jẹ́ olórí, kẹ́ gbé olórí kan sórí, kẹ́ máa ṣe rádaràda sáwọn èèyàn, gross misconduct in public, and you think because you are someone's olórí. No, Baba is one person that will never tolerate any nonsense for anybody. That's why I love Baba. Tọ́n bá ti gbọ́ tán rí di òótọ́, Baba will say it as it is. They know. Lánàá gbà tá débẹ̀, because I was angry, ó dàbí kí n mú ọmọ yìí, kí n run, kí n run, kí n run pa. I know my real self. Mo mú ara mi dáadáa pé the Abike that I am, kò sí bàbá ńlá kú bàbá ọmọ ẹni tó máa bá mi dánwò. Tó bá bá mi dánwò, máa gbẹ̀san on the spot. Not to talk of ìwo ló ṣe ọmọ ẹrú. Ta ló fẹ́ bálẹ̀ wo ló fẹ́ tó ló fọba? Ṣe bó fẹ́ tí ara ẹ gbọ́, ó gbọ́ àṣírí ara ẹ, ẹ̀sìn ọkọ ẹ tó fẹ́ ṣe, òun ló gbọ́ yẹn. Àwí kokokoko lójú ọlọ́rọ̀ níbi tán kó gbogbo wa sí. Òun náà sọ ìtàn ìgbésí ayé ẹ tó fẹ́ gbọ́, òun ló gbọ́ tí gbogbo àwọn ẹmẹsẹ̀ wà ń bẹ̀ lánàá. Olórí wèrè wo ló ń pèrè ẹ káàkiri? Ibo ni palace yín? Ìlú wo ló ń jẹ́ Jèsè nínú ibi tẹ́ kọ́lé sí, inú pálọ̀ tí bàbá yẹn ń lò lórí ilẹ̀ one plot yẹn? Bẹ́ẹ̀ ló lọ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn nílùú òyìnbó, ló ní kọ́ máa wá joyè. Orí tí mo ya dákẹ́, mi náà yaba yín package ẹ̀ tó mú rí pé o ti coding, o ti lọ sọ fún wọn pé ìlú tó ń jẹ́ Jèsè, àwọn náà wọn ò find out. Ẹ jẹ́wọ́ fún wọn ìlú tó ń jẹ́ Jèsè kan lọ wọ bàbẹ̀ pé ṣé bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọba ní yín, ibẹ̀ ní kẹ́ ti lọ jẹ. Wọ́n ló mú mi rí bàbá Eléjèsè fún wọn ọ̀dẹ̀ dúró dáadáa. Everybody there yesterday blamed bàbá Eléjèsè ṣé bàbá Eléjèsè Àbíkẹ́tẹ̀ jẹ lọ́wọ́ ẹ̀ tẹ́ lá lọ́wọ́ ẹ̀, àgbàlagbà lẹ́yìn tí Bọ́sẹ̀ bá ń ṣorí burúkú ẹ̀ bá má jẹ́ kó gbé yín kọlu olóore yín. Bọ́sẹ̀ ló máa ṣe kúpa yín, ló máa ṣe yín léṣe gbẹ̀yìn last last. I look after him. Máa wọnú ṣọ́ọ̀pù mi, máa gbá àwọn àtíkù, àwọn cashmere, bàtà designer, nǹkan gidi, máa gbé fún bàbá, máa fún wọn lówó. Ìjọ tó lórí burúkú ẹ ti dé lótú. I have known him for years. Ìjọ tó lórí burúkú ẹ ti dé, ẹlẹ́sẹ̀ òsì méjì, olùṣe ọmọ sísí kan fún ọmọ játijàti ìkérègbè. Gbogbo yín dàbí, gbogbo ẹ̀yin olórí two by two tẹ dàbí igi mahogany, ẹ dàbí ìgbálẹ̀ tán fi ń já ewédú ṣaraṣaṣa lẹ rí. Máa kọ̀wé mi nù kí gbogbo size yín náà rí ńlẹ̀. Tẹ bá fẹ́ prove small but mighty, ẹ lọ prove ẹ sáwọn set yín. When you jam the mighty, ó better kẹ́ respect ara yín. I am not just 6 foot tall. I am tall with action.
My voice goes a long way. I don't joke. I don't intimidate anybody because of my social media status. And that's why I love to play the fool when I'm outside. I allow people to step on my toes easily. Ngbà mi. So you don't feel because I've got some social media status, mo fẹ́ intimidate yín. I would rather be the fool. Look at what you did yesterday. Everybody was shocked. Pé mo máa maintain steez mi. You know what she did, guys? Let me give you a gist. So on Saturday, because she saw me, she notified ọmọ olórí burúkú ẹlẹ́sẹ̀ àkèrè onígbálẹ́yìn abirùn orí Facebook. Ó ti lọ sọ fún gbogbo wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe update, wọ́n bú mi, she's in Nigeria. That is stalking. Stalking and harassment in the palace. You stalked me to that place. You harassed me. Ó lọ sọ, ó monitor movement me. That's a crime on its own. Àwọn olórí tó wà ń bẹ̀ yẹn, mo wo ọmọ Tọ́pẹ́ yẹn pé so you ò tiẹ̀ ní gumption, ò ní common sense. What are you guys feeling like though? What is this olórí title thing? How is it getting into your head? Eh? Ìlàkàyè yín dà? Ẹ̀yin mọ́mọ́ ẹlẹ́rọ̀fọ̀, ẹ wo irú ibi tẹ́yìn ti wà pé ibi tẹ́yìn wà máa tóbi gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ máa gbọ́dọ̀ jẹ́ kókó ṣì títí ẹ̀ wá bá ibi tẹ́yìn wà yẹn. Eh? So now, ẹ máa gbọ́ mi. Tí gbogbo kinní yẹn ti lọ, me, I now sent everything to baba pé ẹ wo ẹni pọ́n tún ti bẹ̀rẹ̀ ibi tí mo wà rí. Nobody knew I was even away. Mi ò ṣe show, mi ò bọ́ta ṣe show in a long time. But I was so pleased to see her pé tó ń bá sọ pé ojú àtúnra rí pé ẹni tá a ṣe lóore tó di ní lọ́wọ́ mú tó ṣe ní níkà, ṣé bójú ṣe tún máa túnra rí rèé. Ó wá rí mi, ìwọ Tọ́pẹ́ náà, tó bá jẹ́wọ́ ló ṣe èèyàn lóore, irú oore tí mo ṣe bọ́sẹ̀ Tọ́pẹ́ ìyàwó bàbá ni mò ń sọ, tí wọ́n wá fi ibi sú ẹ, how would you feel if you are not a double-faced person? I'm sure you must have heard from a few people that I brought her into that palace. You started frolicking with her. You befriended her. It was this same girl that used to tell me everything you say about me some years back. I will sit on my own. She will say she saw you in US. She will say, "Oh, Tọ́pẹ́ sọ pé, yèyé wọn sọ pé, gbogbo wọn náà máa ń sọ̀rọ̀ yín láì dáa." Mi ò kí ń mind àti yálájé. Ó tẹ̀ ti gbóhùn yálájé kan wá bá mi. She said a whole lot of things about a whole lot of you. Bẹ́ẹ̀ ṣe ń bad mouth me. But I'm one person tẹ́ pé mo máa ń rìn fearlessly pé ẹni tán bá bí pọ̀n rí ẹ̀rẹ́ nu yín, ẹ gbà fún èmi Àbíkẹ́ face to face. Ẹ jẹ́ ń kíkẹ́ fún yín padà ká wo ẹni tó máa ní stamina láti lè survive nǹkan tá a jọ fẹ́ jọ gbá fúnra wa yẹn. But mi ò ń ṣẹgbẹ́ yín, mi ò kí ń ṣe sàwáwù yín náà. So I have to play it big. Mi ò ní jẹ́ kí irú idiot yìí kó wá kó sí àti ìyá pupa. Ṣé ìyá pupa ni woman yẹn náà? Ó rojọ́ yẹn náà rẹpẹtẹ. Ó rojọ́ ìyá pupa náà rẹpẹtẹ. Ilẹ̀kùn ọmọ òṣì lọ́mọ játijàti ọmọ túlétúlé yìí. Ó máa ń enter àwọn èèyàn náà gba information pa yín, á wá fi yín máa penetrate. Social media climber ni, àwọn social climber rather. Ó fẹ́ popular, ó fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ òun. Ìyẹn gẹ́ òburúkọ ọmọ òṣì yìí, akúrúyẹjọ́, akúrúyòṣì, akúrúyẹ̀tẹ́, igi ìjábẹ̀. Ṣó ṣe rí bẹ́ẹ̀ mi tẹ́kọ̀ọ́ ṣe rí, mo bá dákẹ́, mo ò sọ nǹkan kan mọ́. Let me continue the story. So yesterday I dressed up to meet up with to go to ibo láti ẹ̀ ń lọ náà. Mo ṣáà ní pé màá bá bàbá yẹn sí pé mo ń bọ̀ o. Bàbá làwọn ti rò pé mo ti lọ nítorí mo ti ń halẹ̀ pé mo ti ń lọ sọ́nà Èkó, mo ti ń lọ sọ́nà Èkó. Wọ́n náà rò pé mo tiẹ̀ ti bá ti tèmi lọ pé Àbíkẹ́ tó ti ń halẹ̀ pé òun ti ń lọ sẹ́kọ̀ọ́, because I haven't even been to that place in a while, guys. You know I do say this, but mi ò ń dá wọn lóòótọ́ bá ń sọ gbogbo rubbish. Olórí burúkú ọmọ òṣì yìí, òun ní informant tó lọ ń sọ fún gbogbo àwọn èèyàn pé bàbá ti lè, bóyá Tọ́pẹ́ ló ń sọ bẹ́ẹ̀ fún, who knows? Òun ló lọ sọ nǹkan yìí. This same Tọ́pẹ́ saw me at a party. I'm going to post the video where I went to honor this bastard, olórí burúkú ọmọ Bọ́sẹ̀. Mo náwó, mo nọ́ra ní party Eléjèsè. I travelled all the way down, gave them money. Eléyìí tó ti wọṣọ yìí, eléyìí tẹ́rí yìí náà, mi ò lè sọ iye tí mo ná. This was the first time she came to Nigeria to meet Eléjèsè. Ó ti ra aṣọ fún ìyàwó ìyálé, ìyálé náà ló wá mú lọ́tà. Ẹ máa wọn èèyàn tó máa ń fi smile gbogbo ẹ̀, wọ́n máa warm up láti penetrate in, and the moment they get in, they want to dominate your world and kick you out. That's the kind of attitude she has. Do you get? So mo ṣáà ń wo òye gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé ẹ jẹ́ kémi lọ síbi tí mo fẹ́ lọ. Mo wá ń pe kábíyèsí pé bàbá, pé mo ti débẹ̀ o, mo ti débẹ̀ o, ṣóyè yín.
So bẹ́ẹ̀ mi ṣe pé bàbá yẹn pé ibo lẹ wà, mo bá ṣe wọnú gate báyìí, mo kọ̀ rí ìyálájé ni nínú mọ́tò. Ẹ mọ̀ mí náà, mo ṣe bí ẹni pé mi ò rí yẹn. Mo rí eléjèsè yìí náà nínú mọ́tò. Àgbàlagbà ní mímí gbọ́dọ̀ máa tún nǹkan tí gbogbo yín jọ máa ń sọ. Mi ò gbọ́dọ̀ máa tún. Ẹ̀yin túlétúlé, gbogbo yín lẹ ní lọ́wọ́. Gbogbo yín. So bí mo ṣe ń bọ́lẹ̀ jẹ́jẹ́ mi tí mo rán bá tèmi lọ o, lẹ́yìn tí ọmọ olórí burúkú yẹn ti ń kọ gbogbo ẹ̀, wọ́n lèmi gba back palace wá, èmi gba back palace wá ṣe recording, video recording. Kò ní dáa fún yàláyà ìpínlákù yàláyà ẹ̀. Aguntaṣọ́ lò lèmi, ẹni ńlá máa ń ṣe òun ńlá tán. Níwájú ilé ni mo gbà wọlé, mo tún gba wájú ilé bọ́ta. Wọ́n á tún kí mi tijó tẹ̀yẹ nígbà tí mi ò balẹ̀ jẹ́, tí mi ò ń ṣe olórí burúkú irú bọ́sẹ̀ tó wájà ní palace odidi Ọ̀ọ̀nìrìṣà, tó wá nàyàn mọ́ palace, tó wá gúngò ní palace, tó ló máa pààyàn sínú palace. The same way bó ṣe sọ pé o máa fi ìbọn pa àwọn kan nìyẹn lọ́dọ̀ ní ọdún náà lọ́hùn tí mo bẹ́ẹ̀ wí, tó sọ pé you will gun them down. Mo sọ fún ẹ, mo lé bíbà yóò ń ṣe Amẹ́ríkà. Má lo gbogbo èdè wèrè tó ń ṣe bí èèyàn gidi. Ó gbóyìnbó, ó gbọ́ Yorùbá. Anybody tó bá engage within 10 minutes, wọ́n á rí how poor you sound grammatically. You're so poor, you're such a dullard. Olódo tí ó gbóyìnbó, tí ó gbọ́ Yorùbá, olòṣì akúrí adáyin ní ẹbọ́sẹ̀. Sọbi tó máa ń wà lẹ́kọ̀ọ́, wọnú inbox mi lórí Àbíkẹ́ Jagaban pé òkè bíbá ló máa wà àti kúrò nífẹ̀ẹ́. Jẹ́ ń pidán fún ẹ káyà já ẹ já. Èmi ló ná ọmọ mi ló ní pé because you are olórí. Olórí wo? Kò ní dáa fún pọ̀ rí àwọn tó fi ẹ́ jọ olórí. Olórí wèrè wo náà ń pè ẹ́? Olóṣì. Ìwọ rí yálé ẹ kó máa fò kébékébé wá sí palace Ọ̀ní. Ṣé palace ọkọ ẹ débi tó wá lánàá yẹn? Olóṣì, ọmọkọ́mọ, ọmọ ránù, ọmọ disgrace, adójútì ni ọmọ orí bó ṣe dójú. Ó débì kan lánàá, àánú ọkọ ẹ dẹ̀ ń ṣe mí because baba was really angry. Èmi kọ́ ni mo rojọ́ fún bàbá. Wọn tó wà round ni bàbá lọ ṣe findings lọ́wọ́ wọn pé ẹ gbọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bíbá ilé ni? Baba was asking them pé I want someone to give me a true narrative of what happened here today, and everybody started telling baba because àwọn èèyàn wà shocked pé èmi bí n ṣe burú tán ti rò pé Àbíkẹ́ máa sọ̀rọ̀. No, I don't mess with my steez when I'm in public. Kó lọ jẹ́ mo lọ mú ìyá ẹ̀ mọ́kànnà àbí tí ò sí kámẹ́rà, wàá mọ ọ̀gá ẹ̀ lọ́gàá ẹ̀, wàá mọ̀ pé wèrè ju wèrè lọ. Ṣó ló ṣí eré ò tí ṣí eré, wàá jáwọ́ ọjà gọ́gọ́, wàá rìn wòwò ọjà, ọjà máa kókó, wàá jábra ẹ̀, wàá ṣe mọ̀ pé o ti wọ́ wèrè. So when you were dealing with me, giving them information about me, saying things that were never true about me, tó ń gbé fọ́mọ lórí burúkú oníka mẹ́sàn-án onídòkúdò yẹn tó ń post gbogbo ẹ̀ kiri ń pa mi, saying Baba said, Baba said this. Now listen to what she said, guys. Listen to what she said. As soon as I go off my car, I saw her ní Yalaje. Yalaje wà ń bẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé yẹn náà kẹrì enabler of bullshit ni. I don't talk to any of them. Mi ò ń ṣọ̀rẹ́ yín. Tábà ti lè jókòó kẹ yá bòsí, kẹ yé bá tèèyàn jẹ́, kẹ yé lọ máa fáwọn blogger lówó, máa sanwó aburú lórí àwọn èèyàn kíkà má bàa kà yín tọmọtọmọ. Èmi ò kí ń bá kà ṣe, mi ò bá kà tó. Ẹni bí ní ihun tá a bá lọ́wọ́ yín dọ̀tí gbogbo yín. Ọlọ́run ló mú yín, ló jẹ́ ká àwọn àṣírí kan wà lẹ́bi tẹ́ ti ń jẹ́wọ́ pé yín lẹ gbé voice mi fún blogger, lẹ ń kó gbogbo ẹ̀ fún wọn, lẹ ń rárá bú fún mi. Odidi ọdún 8 lẹ fi sọ pé mo gbé wòwò ọba síta. Bí n bá gbé wòwò ọba síta, bó bá jẹ́ lóòótọ́, ṣó yẹ kán sì gbà mí wọrú bẹ̀ yẹn, kán ṣàpọ́nlé mi? Àmọ́ ẹni bíi ìkànnìyàn bàtẹni jẹ́, àfọwọ́lógo lógo pa kí tiyín ba lè tàn níyín. Ẹ́ Ọlọ́run ọba tó dágún ló máa ń fún láṣọ ró. Ẹ má bínú orí anybody tẹ́ bá fẹ́ gòkè. Lágbájá àtúpẹ́ tán yàn kò ní kí títí ẹ náà má tàn bá bàbá kọ́ bẹ́ẹ̀, bá a sì kọ́ bẹ́ẹ̀ yánu náà títí ẹ lò kó fi ríran inú òkùnkùn tiẹ̀. Bílí ayé ṣe wà ní, ẹ má torí pé àtùpà lágbájá tàn, ó tàn ju tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá gbárùkù tí ẹ lè lò ń lògo nínú inú ẹ̀, kẹ́yìn náà fi jẹ́ èèyàn, kò ṣe kẹ́ lù pa. Do you understand? Now ẹ máa gbọ́ o. Bó dẹ̀ ṣe rí mi tí mo rí Ìyálájé, I didn't say anything to mo dẹ̀ rí eléjèsè yẹn náà, gbogbo wọn wà ní bus. They were all about to go to that event. Èèyàn ló ń joyè ibi tí bọ́sẹ̀ ti jà yóò bá dé onídé jẹ́, ó constitute nuisance. There was a lady tán fún lóyè lánàá lánàá Sunday tí bọ́sẹ̀ wá bá gbogbo. So they had the installation party Àbí coronation, whatever tẹ̀ máa ń pè in, and they had a coronation party in the palace bí tó máa ti jẹ́ ewé já gbogbo ẹ̀sìn wọn lórí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ fún party ní main hall. So wọn ò pé wèrè yìí o. Ẹ béèrè pé yálé ẹ̀dá ọkọ̀ yálé ẹ̀, but that one is so reserved. Ọmọ Jẹ̀bú ni. Ẹ lè róbìnrin yẹn kó máa fò káàkiri fòròfòrò. Eléyìí ló fẹ́ ṣọ̀rẹ́ gbogbo èèyàn, penetrate everybody, gbọ́tẹ̀kù wífẹ́ yẹ, gbọ́tẹ̀yẹ wífẹ́ kú. Ìwọ ló mẹ́ni tó ń sọ̀rọ̀ mí bí, ìwọ ló mọ̀ pé ìyá pupa sọ pé kíní kan pa mí, ìwọ ló á gbé story gbogbo ilé, gbogbo story Tọ́pẹ́ náà máa ti wà lọ́wọ́ ẹ̀. Èmi Àbíkẹ́, mo máa fẹ̀yìn tì ní tí mo máa wo ẹ̀sìn yín àtẹlẹ́yà yín. Ọmọ tí mo mú wá síbẹ̀ ni ẹ. Gbogbo ẹni tó bá rí i pé ó ṣe mí níbi tán gbé ẹ mọ́ra tán fi ẹ́ ṣọ̀rẹ́, ojú báyìí náà máa ń láwo fi ń gbọbẹ̀. Ojú èmi Àbíkẹ́ ni máa fi wo ẹ̀sìn yín àtúbọ̀tún yín tẹ́ máa ṣẹ̀sìn ara yín kọjá nǹkan tẹ́ wò. Máa wá rẹ́rìn, máa wá sọ pé alva ṣó ń dùn, ó ti ṣe fún wọn náà, rub am in. So as soon as she sighted me, my staffs were with me. Ọlọ́ọ̀ṣíbí náà wà pẹ̀lú mi. Four of us were there. As soon as I got off the car to walk in through the main gate, which is the last gate to the main building. Ṣẹ́rí bọ́mọ ìṣe rí mi báyìí, ọmọ olórí burúkú yìí. Ó kàn náwó sí mi báyìí fún yàrá jẹ ni. Eléjèsè náà wà bẹ́ẹ̀, ó báyìí báyìí, òun nìyẹn. Ó ṣe bá ó lóun nìyẹn, ó ní òun nìyẹn. Ó ní wèrè ẹ̀ ló ń lọ yẹn. Ṣé mo pé mo ti gbọ́ èmi tí mo wọ white aṣọ àlà tó lórí burúkú oníyanjú olòṣì ọmọ òfò ọmọ alábàwọn alábìlù ọmọ ọ̀rànkíran ẹlẹ́dẹ̀ ọmọ ẹrọ̀fọ̀ ọmọ tí nǹkan kan ò bí ọmọ ṣẹ́ mi ẹrú mi tí mo mú wá jayé tí mo ní wá tọ́ díẹ̀ nú ọlá wò tó lórí burúkú ẹ̀ gbé páìpù síbi olòṣì ó lo páìpù títí kò tó yọ òsì ó wá ṣẹ̀ṣẹ̀ lọ gbé tọ́nẹ́ẹ̀lì ó ní kán bóun fi gbọ́n lálọ́ lé olòṣì kan lè rí páwọ̀ láyọ̀ lára òun náà ẹni tá a pè wá jẹun tó lóṣì ẹ̀dín ní lọ́wọ́ mú ló bá ní wèrè ẹ̀ nìyẹn ló ń sọ bẹ́ẹ̀ fún Yàlájẹ. I saw both of them, but trust me guys, mo pretend bẹ́ẹ̀ ni pé mi ò rí wọn. I held my purse, chest up, with my shoulder high, and I started walking towards the palace where I was going. She was following me. She was practically shouting, "Àbíkẹ́, aṣẹ́wó, aṣẹ́wó, kí ló wá ṣe ń bí? Bàbá lòun ò fẹ́ rí ẹ mọ́, bàbá láwọn ò fẹ́. Ta ló invite ẹ? Ta ló pè ẹ wá síbí?" You know, she wanted to satisfy olórí burúkú ọmọ kárí ilé tó wà lórí social media. That was what this bastard did to me yesterday. Everybody saw her. I kept mute because I had to maintain my steeze. Alábàwọn ni ẹ̀yin oníjàtijàti ẹ lọ́rọ̀ fọ̀ dédé. Show me your friend and I will tell you the kind of person you are. Everybody in your circle are all piggies like you. You bitch. Ẹlẹ́kàwé ìwé òyò lára yín ẹ ní professor kìíní kan doctor, doctor what, doctor shitty, whatever it is. Tẹ́ ń lò níwájú orúkọ yín. Bẹ́ẹ̀ bá ti ń bélé ní ẹlẹ́rọ̀fọ̀ ní gbogbo yín mẹ́. Ẹ kó là kúrò ní ẹ̀kọ́ ẹ̀kọ́ kọ́là. Ló bá bẹ̀rẹ̀ sí ní ṣé ti gbọ́rọ̀ ẹ̀rí. She followed me from that first gate into the last gate tí mo fẹ́ wọ̀ wọnú palace. Aṣẹ́wó, aṣẹ́wó, kò ní dá fún ẹ, Àbíkẹ́ dúró dè mí, kò ní dá fún olóṣì, olórí burúkú, bàbá láwọn ò fẹ́ rí ẹ, kí ló wá ṣe ń bí? Ṣèbí wọ́n ti lé ẹ, ṣèbí wọ́n ti lé ẹ, ta ló pè ẹ wá síbí, ta ló invite ẹ? Gbogbo ẹ ni mò ń gbọ́, mo wá ṣe bí ẹni pé mi ò gbọ́. Mo ń rọra ń tẹsẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni mò ń gbọ́. I maintained my steeze. Everybody saw her. The palace guards, the security head her. Àwọn onílù tó wá wà lẹ́nu ọ̀nà tá a máa gbà wọlé gangan. Àwọn yẹn ṣe ní káwọn máa lùlù fún mi báyìí. Kò ní dáa fún ẹ ọmọọba àbí kí náà pè ẹ́ ò ní ṣe oríire wàá ṣòfò ní ẹni tó rán ẹ wá. Ẹ filẹ̀ mo máa fucking block yẹ, you're fucking crazy. Ìwọ lórí burúkú classy motherfucking bastard idiot. Ẹ bá mi gbé kíní ẹ̀sìn bí olóṣì olórí burúkú ọmọọba Ṣẹ́gun bẹ́ẹ̀ náà dẹ́dìrán. Kò ní dá fún ẹ, you are mad, you are crazy. You've gone mad. You idiot. Orí ẹ burú. Olóṣì ọmọ ọ̀ràn kínú ara yìí tá à ń sọ náà lélẹ̀. Wọ́n rún ẹwọ́ orí ẹ burú. Ọmọ orogun tí ò mọṣẹ́ kó olóṣì. Ó block ìyá ẹ̀ dànù. Next time you don't come here, asshole. Wọ́n máa rán wọn wá ní now. Ẹ ti mọ wọn, àwọn delegate wọn lélẹ́yìí. They are syndicate. But mi ò ní tìjú, mo ti ready fún war. Màá fà yín ya bẹ́ ṣe ń gbé wá, màá máa serve yín. Bí ọmọ yìí ṣe bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé mi rèé o.
Ló ń pariwo gidi. So people started looking at her pé ta ló ń bá wí. So Ọlọ́wọ́ Ṣíbí was right after me, just behind me. Ọlọ́wọ́ Ṣíbí ń tẹ̀lé mi. Ọlọ́wọ́ Ṣíbí wá, ó wá débì kan, Ọlọ́wọ́ Ṣíbí tẹ̀lé mi, the other girl náà tẹ̀lé mi. My driver was in the car. So bó ṣe ń tẹ̀lé mi tó ń pariwo, "Aṣẹ́wó, aṣẹ́wó, olóṣìta ló pín ẹ, wọ́n ní wọ́n fẹ́ ṣé tipa náà fi ń fọ́kọ." Ẹ máa wo lóṣì, olórí burúkú, olórí fowó roko, aláìlójútì, aláyé bàjẹ́, ọmọ àlè tó fowó ra kódó, tó fowó fárúgbó, tó lọ ṣiṣẹ́ kíá, tó ṣe gbogbo ẹ̀ mọ́ máa rìn dìkírí. Àwọn tèmi náà gbowó s'account ẹ̀ tó fi ń ta mọ́tò náà. Ọ̀dọ̀ wa ló ti rí gbogbo owó fi ṣe automobile. Ó ti yí ẹ, ó ń rí nǹkan jẹ lára wa gan. Mi ò kàn fẹ́ bẹ́ gbogbo ẹ̀ tán fún ẹni. Mo mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo máa ń gbójú ni. Without me, you are nothing. That's why I told you to give me a bit of insight into your past before you met me. Allow me to see your pictures, your company, your achievements. Give me a bit of snippet. Fún mi snippet past tẹ láyé ẹ. Jẹ́ kí n kọ̀ wó díẹ̀, jẹ́ kí sọ̀rọ̀ gbé mi. Ìwọ ọmọkọ́mọ tí nǹkan kò bí, ìwọ tó lóde Nàìjíríà in over 20 years. Lèmi wá mú ẹ lọ, ló wá sọ̀rọ̀ ẹ dóge. Ló wá jẹ́ mi ló fẹ́ máa fi pa. The reason why I'm going to expose is if anything should happen to Olowo Shibi in that hospital, wọ́n á gbé ẹ àṣà pààyàn, ó pààyàn sínú palace. Wọ́n á gbé.